Around tọkọ̀ lọ dúró.
Ẹ wò ó, ẹ wá ṣiṣẹ́ o.
Ẹ tún bí báyìí, èwo ní táwọn security nìkan náà kọ́ dúró.
Ẹ bọ́ sí báyìí
Àwọn yẹ kó jẹ́ nìyẹn. Ìjà wá ìjà ọ̀sẹ̀, always guide.
Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn. Ẹ jọ, gbogbo àwa tá a bá torí nǹkan yìí wá síbí báyìí, ẹ jẹ́ ká súnmọ́ bí báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ohun tá a fẹ́ ṣe àwùpẹ́, ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí. Àwa tá a bá wà níbi tó jẹ́ torí nǹkan tá a ṣe wá rèé, ẹ má jẹ́ ká ń gàrà káàkiri. Ẹ jẹ́ ká máa bọ̀ níbí. Ẹ jẹ́ ká súnmọ́ bí yàtọ̀ sáwọn security wa. Ẹ jẹ́ ká súnmọ́ bí báyìí, ẹ jọ̀ọ́.
Ìfẹ́lódùn.
Àṣeyọrí ni tiwa.
Gbogbo ẹ̀yin security nìkan ni kó wà lẹ́yìn. Gbogbo anybody tó wà lẹ́yìn outside area yẹn, gbogbo yẹn máa bọ̀ bíbá. Orí tí kò tẹ̀ ṣe wá. Afẹ́ gbogbo yín kẹ́ máa bọ̀ bíbá yín sí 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 sí. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brothers and sisters wa, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ bíbá yìí. Àwọn security nìkan ni kó
Ẹni tó bá wà ní uniform nìkan kó wà lẹ́yìn, àwọn tó bá wọṣọ ilé kó máa bọ̀ wájú.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo máa bọ̀ bíbá.
Ayọ̀
And it take much time.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn ọmọ yín lọ́wọ́ bá yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin náà rí wípé gbogbo àwa tá a wà níbí tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá, gbogbo wa la dìbò fún yín tẹ́ ẹ fi wọlé. A rí pé bàbá wa ni yín. A rí pé bàbá wa ni yín. A rí pé ọmọ wa ni yín. Ó ní òwe, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Bàbá wa, ẹ̀yin àgbàlagbà lọ sọ wípé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Bàbá wa, ilẹ̀ Yorùbá ń sunkún fún ẹ̀jẹ̀. Ilẹ̀ Yorùbá ń sunkún fún ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ìpànìyàn ti pọ̀ jù. Àwọn Fúlàní ò jẹ́ ká sinmi ní ilẹ̀ Yorùbá. Bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn. Wọ́n ń pa ọmọdé, wọ́n ń pa àgbàlagbà. Gbogbo ẹni tó bá lọ sóko kò ní ìfọ̀kànbalẹ̀, ṣe ni wọ́n ń pa wọ́n. Wọ́n pa wọ́n tìrantìran ni. Gbogbo ẹni bá lọ sódò kò sí ìfọ̀kànbalẹ̀. Bàbá wa, àwa sunkún bá yín ni, àwa bẹ̀ yín ni, akẹ́gbẹ̀ yín ni. Ẹgbẹ́ omijé wa, abiyamọ ni wá, ẹ̀yin la sátọ̀ wá. Ẹ wá gbà wá sílẹ̀ lọ́wọ́ ìjọba Fúlàní. Àwọn ọmọ Yorùbá kọ́ ní nìkan kọ́ ni wọ́n ń pa o. Bí wọ́n ṣe ń pa wá ni wọ́n ń pa àwọn ọlọ́pàá wa. Àwọn ọlọ́pàá náà níyàwó nílé, wọ́n ní bàbá nílé, wọ́n ní ìyá nílé. Ẹnìkan ló bí wọn, ẹnìkan ní ìyàwó wọn, ẹnìkan làwọn ọmọ tiwọn náà. Àwọn aláàbò wa náà, àwọn Fúlàní ń pa wọn. Wọn ò mọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọn ò mọ ẹlẹ́sìn Mùsùlùmí, wọn ò mọ tó ní àbáláyé. Wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwa bẹ̀yìn ni, aríbí ẹ̀yin nìkan lẹ lè bá wa ṣe. Ẹ dìde kẹ́ ẹ gbọ́ igbe wa, kẹ́ ẹ gbà wá. Ẹ̀yin náà wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́. Gbogbo ilẹ̀ Kwara, kò sí ọmọ Yorùbá tó lè sùn tí wọ́n lè fún wọn, kò tí ẹsẹ̀ ní tó ń sùn ní ojú ẹnikẹ́ni ò lè bá ọrùn. Orí ìdúró lóníkálukú wà tí lè fi mọ́ inú fún àyà fún olóníkálukú ń gbé nínú ilé. Olóko ò lè roko, olódò ò lè rodò, a ò lè jẹ, a ò lè mú. Ọkàn wa gbọgbẹ́ nítorí ikú òjijì tó wọlé mú àwọn ọmọ Yorùbá. Bàbá wa Tinubu, abẹ̀yìn ni, aròyìn ni. Ìjọba tó ń bọ̀ lọ́nà, àwọn náà la ń dìbò fún yín. Nígbà tó bá pa gbogbo wa tán, ta lè fẹ́ rí lẹ́yìn yín? Nígbà tó bá pa gbogbo ọmọ Yorùbá tán, ta lè fẹ́ dún, ta lè fẹ́ mọ̀ pé láwọn èèyàn yín? Àwa náà ní ti yín. Ẹ gbà wá. A mọ̀ pé ọmọ Fúlàní, oríṣiríṣi ní ìran wọn. Àwọn tí wọ́n ń pànìyàn, tí wọ́n sọ̀rọ̀ àwọn di terrorist, tí wọ́n sọ̀rọ̀ àwọn di bandit, tí wọ́n sọ̀rọ̀ àwọn di ajínigbé, àwọn là ń sọ nípa ẹ̀. A ò sọ àwọn tó da nínú wọn, torí gbogbo ẹ̀ ti dà papọ̀. Abẹ̀yìn ni, ẹ bá wa jẹ́ kí ètò ààbò yìí, ẹ bá wa gbégbé sókè, ẹ bá wa ṣe ìrónilágbára fún ètò ààbò ní ilẹ̀ Yorùbá, kí ètò ààbò tó péye kó lè wà lórí wa. Tá a bá lọ sí ìrìn àjò, ẹ̀rù á máa bà wá láti wọ mọ́tò láti ibìkan sí ibìkan, bóyá ó pàdé ikú òjijì lọ́nà. Bàbá wa, bẹ̀yìn ni, arọ̀ yín ni, gbogbo àwa abiyamọ ajáde síta, agbọ́ wọn sókè pé kẹ́ ẹ gbà wá, ẹ gbà wá.
Ẹ gbà wá! Ìpànìyàn yìí pọ̀ o.
Bọ́lá Ahmed Tinubu.
Ẹ gbà wá!
Gbogbo ọmọ Kwara lápapọ̀.
Ẹ gbà wá!
Gbogbo Ọ̀ṣun State lápapọ̀, wọ́n pariwo pé
Ẹ gbà wá!
Gbogbo ọmọ Ọ̀yọ́ ní.
Toko wọ́n ń pariwo pé.
Ẹ gbà wá o.
Gbogbo Èkìtì lápapọ̀ wọ́n ń pariwo pé bàbá wa Tinubu.
Ẹ gbà wá o.
Gbogbo Kogi State gbogbo lápapọ̀ wọ́n ń pariwo pé bàbá wa Tinubu.
Ẹ gbà wá o.
Gbogbo Oǹdó lápapọ̀ wọ́n ń pariwo pé bàbá wa Tinubu.
Ẹ gbà wá o.
Gbogbo Ọ̀ṣun lápapọ̀ wọ́n ń pariwo pé bàbá Tinubu.
Ẹ gbà wá o.
Gbogbo Ògùn State lápapọ̀ wọ́n ń pariwo pé bàbá wa Tinubu.
Ẹ gbà wá o.
Gbogbo Lagos State pátápátá tá a wà yìí, gbogbo wa panupọ̀ ń pariwo pé bàbá wa Tinubu.
Ẹ gbà wá o. Ìbàdàn.
Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Ìbàdàn, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ Aláàfin, Ẹdó,
Ẹdó, Ìṣẹ̀kírì. Ìṣẹ̀kírì.
Ilé Ifẹ̀, gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé dúró.
A pariwo pé.
A pariwo pé bàbá Tinubu.
Ẹ gbà wá o.
Bàbá wa Tinubu, ohùn wa tá a gbé sókè sí yín lónìí, a gbà pé abiyamọ nìyẹn, a gbà pé bàbá wa nìyẹn, a gbà pé tí ẹ bá gbọ́ eléyìí, ẹ ó dá wa lóhùn. Ìtara abiyamọ ṣe yín, ẹ ó wọ́n kẹsẹ̀ sí ọ̀rọ̀ wa. Ilẹ̀ Yorùbá kìlì fún ẹ̀jẹ̀, ẹ gbà wá, ẹ jẹ́ ká sùn ká fọwọ́ lọ́dún. Ẹ jẹ́ gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko, oúnjẹ wọn, ìwọ́n wà nínú ọkàn wa ò balẹ̀. Obìnrin ló ń jìyà tó pọ̀, obìnrin ló ń jìyà tó pọ̀ jù. Ìgbà táwọn ọkọ wa ò bá lè lọ ṣiṣẹ́ láti mọ́wọ́ wọlé fún àwa aya àti ọmọ, ẹ kí la fẹ́ jẹ? Bàbá wa, ẹ gbà wá, ẹ jẹ́ káwọn àgbẹ̀ wa ó lè lọ sóko kí wọ́n ṣe nǹkan ọ̀gbìn kan jẹ́ ó pọ̀ nílùú. Ẹ gbà wá, àti rówó iléèwé san, àti rí nǹkan ọbẹ̀ rà, àti jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́, ó dogun fún gbogbo ọmọ Yorùbá. A gbọ́ wa sókè, àtúnṣọ yìí pé ẹ gbà wá o.
Ìfẹ́ ló dùn.
Àṣeyọrí tiwa.
Ìfẹ́ ló dùn.
Àṣeyọrí tiwa.
Ológun lolúwa.
Ológun lolúwa. Ológun lolúwa dá.
Gbogbo ẹ̀yin tẹ́ gbé bọ́ọ̀lù sọ́wọ́. Ẹ wà lẹ́gbẹ̀ẹ́ títí ẹjọ́.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Àwọn tó gbé signboard sọ́wọ́, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ títí kí wọ́n lè máa rí. Ẹjọ́.
Gbogbo ẹ̀ka gbé flag sọ́wọ́ ní kẹsímọ́ kẹsímọ́ pàtàkì ẹ̀nà flag sókè kẹsímọ́ tàbá yìí.
Inú náà ni ẹ gbọ́dọ̀ wà, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa bọ́ọ̀lẹ̀.
Àwọn tó gbé flag dání, àwọn tó gbé flag dání, wọ́n ní láti máa rí.
Wọ́n ní láti kọ flag tó wà náà.
Ẹ ti ṣe, ẹ jẹ́ kẹ́lòmíì náà tó sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ.
Ìfẹ́ ló dùn.
Àṣeyọrí tiwa.
Ìfẹ́ ló dùn.
Àṣeyọrí tiwa.
À ń ṣàṣeyọrí o.
Ọmọ mi wà lára àwọn tó
Gbogbo ẹ̀ la máa ṣe.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ ní on behalf of ní ìpínlẹ̀ Kogi. Àwa lọ̀rọ̀ yìí kàn jù, àwa nìyà yìí ń jẹ jù. Ojoojúmọ́ náà jíyàn gbé. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń pààyàn, wọ́n ń jíyàn gbé, wọ́n ba oko jẹ́, wọ́n ń rape àwọn obìnrin wa. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kogi. Bó ṣe ń gbóná ní Kwara náà ló ṣe ń gbóná ní Kogi. Ó ti sú wa, àti ẹ̀ lè gbọ́ra wa mọ́. Èkó la wà yìí, láti Kogi la ti wá ké gbàjarè sí bàbá wa Tinubu pé kó gbà wá lẹ̀, ó ti sú wa. Inú ilé níjẹta, wọ́n sì lọ bá máa nǹkan nínú ilé ẹ̀ lẹ́ẹ̀rín ìgboro lọ́ọ́ ṣá ládàá lọ́rùn àwọn Fúlàní. Wọ́n gé lọ́bẹ lọ́rùn. Ọlọ́pàá mẹ́ta ló pa, vigilante mẹ́rin tó ń pa ọlọ́pàá, tó ń pa vigilante. Kí làwọn aráàlú tún fẹ́ sọ? Kí ló fẹ́ ṣe?
Ẹ jọ̀ọ́, bàbá wa Tinubu, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, wá gbà wálẹ̀ ní Kogi àti Kwara. Ó ti sú wa, àlè gbára wa mọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń ké pè yín ni, à ń bẹ̀ yín ni, bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, ẹ gbà wálẹ̀. Àwa ní Kogi, à ń ké pè yín pé kẹ́ ẹ gbà wá o. Àrà lílẹ̀ òkun, àrà lílẹ̀ òkun ní Kogi, àbẹ́yìn ayẹtọ́rọ́ Ọlọ́run ẹ̀rágbára ilé o, ẹ̀ àgbéjàrajà o, ó ti súra o, ẹ̀ àrọ́ wà lọ́wọ́ o. Àbẹ́yìn gbogbo ẹ̀yin security forces, Nigerian Army, Nigerian Air Force, Nigerian Navy, Nigerian Police, kò yọ ẹ̀yin náà sílẹ̀. Family yín wà ní Kogi, ó wà nílẹ̀ òkun, ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá o. Kò yọ anybody sílẹ̀. Àti gbọ́ngbà tó ń gbé general kan l'Àbújá. If a general in Nigerian Army can be kidnapped and be shot at, who are we, the bloody civilian? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà wálẹ̀, ó ti sú wa, ẹ wá gbèjà wa jà o. A tún wá lo àkókò yìí láti wá tọrọ kinní kan lọ́wọ́ gbogbo ìjọba Nàìjíríà. Èní ni ọjọ́ ìbí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A fẹ́ kẹ́ fún wọn ní gift ẹyọ kan. Gift yẹn ni pé ban tó ń gbé lórí wọn, a fẹ́ kẹ́ gbé kúrò ńbẹ̀, kí bàbá wa lè wọlé, kó máa jáde anytime tó bá wù wọ́n, sódà wọ́n lè gbèjà wa jà. A ní trust nínú wọn pé tó bá ní freedom, ìyà tó ń jẹ wá ní Kogi, ìyà tó ń jẹ wá kò ní jẹ wá gbé, ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá kò ní jẹ wá gbé. Tó ẹ jọ. Abẹ àwọn èèyàn.
Kí ló dé?
Ọ̀gbẹ́ni, irú kí ló wá fún wa báyìí? Ah.
Ọmọ kọkú ẹ̀ra. Ọmọ kọkú ẹ̀ra. Kí ló ṣe sí
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ pé gift ta fẹ́ kẹ́ fún bàbá wa, gift ta fẹ́ kẹ́ fún bàbá wa Ìgbòho Òòṣà, èní lọ́jọ́ ìbí wọn, a fẹ́ kẹ́ bá wa gbé embargo yẹn kúrò lórí wọn, kán lè wá gbà wá lẹ̀. A ní belief nínú wọn, a ní trust nínú wọn pé tí wọ́n bá ní freedom, ìyà tó ń jẹ wá káàkiri ilẹ̀ Yorùbá ẹ̀, wọ́n á gbẹ́sẹ̀ lé. Ìyà tó ń jẹ wá káàkiri, tó ń kidnap àwọn èèyàn wa, tó ń pa àwọn èèyàn wa yìí, á dínkù. Tó a bẹ̀ ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa lift embargo yẹn. Ẹ àdúrà la fi ń ràn yín lọ́wọ́. Lágbára náà, ẹ̀ ní ṣíṣe kò dẹ̀ ní bu yín lọ́wọ́. Àwa kí gbogbo àwa tá jáde lénìí pé bá a ṣe débí láyọ̀ àtàláfíà, àá padà sílé wa láyọ̀ àtàláfíà. Ilẹ̀ ìlérí Tàdé ń lọ náà, àá débẹ̀ láyọ̀ àtàláfíà. Àwa àtàwọn ọmọ wa àtàrà àrọ́mọdọ́mọ wa, àá jèrè struggle tá a wà yìí lórí ẹ̀jú wa ṣe. Ẹ ṣé o. Ìfẹ́ lódò ọmọ Yorùbá, àṣeyọrí ní tiwa. Ẹ ṣé.
Ìfẹ́lódùn ọmọ Yorùbá.
Àṣeyọrí ní tiwa.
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 Ìfẹ́lódùn ọmọ Yorùbá.
Ẹ dúró sà.
Mo kí Ọlọ́run Ọba Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba àjísà, atẹ́rẹrẹ kárí ayé, ẹlẹ́ni àtẹ̀ká, alápá kábíkábí, ọ̀gbàgbà tí gbáráàlú tí gbára oko. Elédùmarè, ẹ bá ń pariwo pé Elédùmarè ooo! Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i, gbogbo wa. A pe Ọlọ́run Ọba Elédùmarè láàárọ̀ tèmi. Kó wá gbóhùn àwọn ọmọ rẹ̀. Gbogbo ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ jákèjádò orílẹ̀-èdè yìí, nílé lóko àti lókè òkun, láparapọ̀ sílùú Èkó lénìí.
Ẹ fèsì bíbá yìí ní sà.
Láti wá pe Ọlọ́run Ọba, láti kí i, láti kí i, láti gẹ̀ ẹ́ ní tí ó sì dá wa lójú pé Ọlọ́run Elédùmarè ti gbóhùn wa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwa kí ààrẹ wa, bàbá bàbá bàbá, Jagaban of the world, President Bola Ahmed Tinubu Aṣíwájú, the Jagaban of our time. À ń kí bàbá ọmọ olódòdẹ wípé wọ́n kú oríire orí àpèrè tí wọ́n jókòó sílẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ wọn ní gbogbo ilẹ̀ Nàìjíríà náà lápéjọ síbí. Ọmọ Ọ̀yọ́ wà ń bí, Ogun State wà ń bí, Edo wà ń bí, Kwara State wà ń bí, Kogi State wà ń bí, Ọ̀yọ́ State, Èkìtì, Ọ̀ṣun State, gbogbo apáta la péjọ síbí. Fún àmì wípé pípéjọ wa yìí, tí a bá wá bí a ti ṣe wá yìí, ó dá wa lójú pé bàbá ohun wa yóò sì di ọ̀dọ̀ wọn. Kò sí nǹkan tí àtòrí ẹ̀ jáde tá à ń bẹ̀bẹ̀ fún. Bàbá tó bí wa, bàbá ni. A sì mọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá. Olójú òsì ní la ojú ẹ̀ sílẹ̀ kí tàlùkò kò wọ́ àbí kí wọ́n fi igi bò lójú. Gbogbo náà la mọ̀ tó dá wa lójú pé inú bàbá wa President Bola Ahmed Tinubu, di Jagaban, inú wọn ò dùn sí n tó ń ṣẹlẹ̀. Gbogbo apáta la mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ tá a ṣe torí ẹ̀ jáde, kó wá wà dárí pé àbábẹ́lé la ti ń sọ ohun wọn jáde, àbójó ni àbí ọ̀lẹ ni. Ọmọ Ìfẹ́lódùn ilẹ̀ Yorùbá ò kì í ṣojo o. Ṣùgbọ́n ọmọlúwàbí ni wá. À ń fi ọmọlúwàbí ṣe gbogbo nǹkan ní ìtó dájú pé nínú gbogbo ẹ̀yà ilẹ̀ Nàìjíríà, àwa la wà tolerate jù, tá a ní oore ọ̀fẹ́ láti gba nǹkan mọ́ra. À ń gba ẹrú, à ń gba ọmọ mọ́ra, à ń gba àlejò, kò sí ní tí a ò kì í gbà mọ́ra o. Ṣùgbọ́n à ń fàsìkò yìí sọ fún bàbá wa, sún fún mi, sún fún mi, sún fún mi. Hey, tí ọmọ náà bá mọ̀ pé ọdún ló mọ̀ lè padà, ṣùgbọ́n a ò fẹ́ kí nǹkan bàjẹ́. Gẹ́gẹ́ bá ti mọ̀ kí bàbá wa náà fẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá ti wá mọ̀ bẹ́ẹ̀ bàbá, à ń fàsìkò yìí sọ̀rọ̀ fún wa nílé àti lóko àti lẹ́yìn odi wípé kí bàbá wa àti gbogbo àwọn elétò ààbò jákèjádò, ẹ jẹ́ ká jọ dìde sọ̀rọ̀ yìí. Kò rọrùn, kò wú ní, kò wú ní fìlà àmọ́lé máa kù pẹ́ kì. Báwo ni àwọn àlejò, àwọn àrè wọ́n ṣe máa lé ọmọ onílé kúrò nílùú? Ìlú ti ń tú, ó ti ń tú tán lọ ní Kwara State, ó ti ń tú tán lọ ní gbogbo Ìgbókìlà, gbogbo ibi táwọn èèyàn wá ti lè dáko, àwọn ààrẹ ti wọ́ bẹ́ẹ̀, wọ́n ti lé ọmọ nílùú kúrò. Ẹ dákun bàbá, ẹ bá wá nǹkan ṣe sí o, torí pé a mọ̀ pé ìfẹ́ òun nílẹ̀ Nàìjíríà fi ń kóra wá jọ, ṣùgbọ́n a ti rí pé àwọn kan ti ń fi ojú ọ̀nà hàn wá wípé àbí àwa gangan a kì í ṣe ara wọn ni, a ò sì fẹ́ kí nǹkan ó bàjẹ́. Ìdí nìyí tí gbogbo ọmọ ilẹ̀ Ìfẹ́lódùn la fi jáde láti wá ké gbàjarè nílùú Èkó ń bí, kí ọ̀rọ̀ wa kó lè dé ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti bá wa wá ojútùú sí i. Èyí tó tún tẹ̀lé tá a fẹ́ kí wọ́n mọ̀, òun náà ní wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ dẹ́kun gbogbo ayé, kí ni wọ́n ń pè ní ọ̀daràn? Ẹni tó pani, tó jí ni ní gbogbo nǹkan, àtẹni tó ṣe ìbàjẹ́ kan èyí tẹ́tí ò gbọdọ̀ gbọ́ àtẹni tójú ò gbọdọ̀ rí, ń tá ń pè ní ọ̀daràn nìyẹn. Lédè òyìnbó, ẹ̀yin wá gbé wanted. Ilẹ̀ yìí náà la sì ti mọ̀ wípé oríṣiríṣi òwe òyìnbó la máa ń gbé jáde nígbà tí àwọn nǹkan bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kí ni jẹ́ ọ̀daràn? Ọ̀daràn lẹni tó hùwà bàjẹ́ ní ìtójú ò gbọ́dọ̀ rí, bíi ká dúfàdíya, ká gbé owó olówó, ká pani, gbogbo orúfẹ́ bẹ́ẹ̀ òun ní jẹ́ ọ̀daràn. Ẹ dákun, ọmọ wa ni, ẹ̀gbọ́n wa ni, bàbá wa ni, èèyàn wa ni, àbúrò wa ni, ọmọ Yorùbá àtàtà ilẹ̀ Yorùbá ni, jákèjádò ilẹ̀ yìí títí dókè òkun. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ara wa náà ni, èèyàn wa ni. Ẹ dákun, kí ni ọmọ Adéyẹmọ ṣe tá a fi sọ́dà tìpó, tá a sọ sẹ́yìn odi, tá a ní kò gbọdọ̀ wọlé mọ́? Ṣé a kórè èèyàn mọ́ lọ́wọ́ ni? Ṣé a kẹ́sẹ̀ èèyàn mọ́ lọ́wọ́ ni? Ṣó dófàdíya ni? Ṣó pààyàn ni? Ẹ dákun, kí ló ṣe? Kò kówó jẹ. Ẹ jọ, orí ìdọ̀bálẹ̀ ni gbogbo wọn wà àtìkúnlẹ̀ Kí wọ́n bá wa fún bàbá wa Májàsọ́lá ní freedom, kó lè rìn, kó lè yan fanda gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá gidi, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ yìí gidi, ní ìtọ́jẹ́ pé ẹ̀rù jẹ̀jẹ̀ ní Sunday Igboho ní gbogbo ilẹ̀kílẹ̀. Tó bá wọlé dé láì tí ì gbà rárá, tẹrú tọmọ àlejò wọ́n mọ sá kíjokíjo ni. Bẹ́ẹ̀ ni jìnnìjìnnì á bá ewé oko, bẹ́ẹ̀ ni jìnnìjìnnì á bá ẹranko inú igbó. Bàbá wa Jagaban, ẹ bá wa fi àṣẹ àti agbára àti àga tẹ́ ẹ jókòó lé, afẹ́kẹ́ ẹ bá wa fi ṣí bàbá Májàsọ́lá. Ẹ bá wa fi bàbá Májàsọ́lá náà ṣe oníjàngbọ̀n o, kì í ṣe oníjàngbọ̀n, kì í dẹ̀ ṣe oníwàhálà. Ẹni tí kò bá ti tọ́, òun náà ò ní ṣe kí ni, kò ní tọ́. Ẹ bá wa gbé ìwé ọ̀daràn kúrò lórí Chief Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ bá wa gbé ìwé ìkórìíra wanted yìí, ẹ máa gbé kúrò lórí wọn. Bẹ́ẹ̀ náà sì ni kí ló dé, kí ló máa dé ẹmọ́ ṣe? Kò lè náwó bó ti ṣe fẹ́, kò lè wọ ilé ìfowópamọ́ láti gba tọ́rọ́ jáde àbí sísì, àbí ń ṣe ni ìjọba àpapọ̀ ti ṣèwádìí wípé wọ́n rí owó wọn lọ́wọ́ rẹ̀ níbí. Tí ò bá ti wá rí bẹ́ẹ̀, à ń tún fi eléyìí náà pèpè. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ bá wa gbé ẹsẹ̀ kúrò lórí àkáǹtì Májàsọ́lá ọmọ Adéyẹmọ, kó lè ní oore ọ̀fẹ́. Òun náà níyàwó ńlé tó fẹ́ náwó lé lórí, ó bímọ, ó ní àwọn ẹbí tí ó jẹ́ wípé òun ni breadwinner lé wọn. Ẹ dákun, tí kò bá lóore ọ̀fẹ́ láti lọ gbọ́ owó jáde kó ná bó ti ṣe fẹ́, báwo ló ti fẹ́ ṣe ètò ìṣàkóso inú ilé ẹ̀? Gbogbo iṣẹ́ tó ń ṣe àti bísínẹ́sì ẹ̀ nílẹ̀ yìí, gbogbo ẹ̀ ló ti dọwọ́ délẹ̀. À ń bẹ̀ yín o, ẹ̀yin lẹ sọ wípé tó tó ṣe bí òwe wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ káàrọ̀ òjíire àti gbogbo ilẹ̀ pátápátá nílẹ̀ Nàìjíríà, à ń bẹ̀ yín ni o, àtẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin lọ́lálọ́lá, ẹ̀yin onígbìmọ̀, ẹ̀yin amòfin, ẹ̀yin agbófinró, ẹ̀yin adájọ́, tó bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá tigi bọ̀ra yín lójú, ojú ọ̀kan yín àti eyín ọ̀kan yín lọ ti kàn yẹn o. Tẹ́ ẹ bá ti tigi bọ̀ra yín lójú, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ filẹ̀kẹ̀ tó yẹ kẹ́ ẹ fi sídìí ọmọ yín, tẹ́ ẹ wá lọ fi sídìí ọmọ ẹlòmíì, yóò padà dùn yín lọ́la o. Ẹ lọ rántí dáadáa, kẹ́ ẹ lọ rántí dáadáa, kẹ́ ẹ lọ rántí dáadáa. Mélòó mélòó, mélòó mélòó nínú àwọn akọni wa nílẹ̀ yìí ló jẹ́ wípé wọ́n ti rọrùn àṣàǹtẹ̀ lórí irúfẹ́ irú ìrìn àjò báyìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi wẹnu sọ̀rọ̀ tán. Àwọn ń dáàbò bo tiwọn, àwa ń mú ọmọ tiwa, à ń lé fẹ́kùn pàjẹ́. Ẹ dákun, nígbà tí wọ́n bá wá mú aṣọ tí wọ́n kà lára wa tán, tí wọ́n ṣe wá doníhòòhò tán, tí wọ́n wá wọlé tì wá, wọ́n máa wá mú wa, wọ́n máa pa á bí ẹran. À ń fi eléyìí sọ fún ìjọba wa wípé a ò kì í ṣe oníjàgídíjàgan, ṣùgbọ́n tí ọmọ ilẹ̀ yìí, tí gbogbo wa tá a bá lè sún, tá a bá kan ògiri, tá a yí padà, yóò líle, yóò mú líle dání, yóò sì lágbára díẹ̀. Èyí tí fi dá mi dúró, a kí ìjọba, àwọn agbófinró wa ní Lagos State, bàbá wa commissioner of police wa, Jimoh Ọlọ́rundáre, wọ́n kú ìfọmọnìyàn ṣe, ọmọlúwàbí ni wọ́n. Wọ́n jẹ́ kí a mọ̀ wípé gbogbo wa pátá náà lọ̀rọ̀ yìí kàn, pẹ̀lú ọ̀rọ̀ ìtùnú àti ọ̀rọ̀ ìwúrí tí wọ́n bá wa sọ, táwọn náà sì tẹ̀lé bẹ́ẹ̀. Ṣebí ó wà nínú òfin nínú ẹsẹ̀ orílẹ̀-èdè yìí wípé ìjọba àwa ara wa là ń ṣe, government of the people, by the people and for the people. Ẹ dẹ́kun, ìjọba tiwa, ìjọba àwa ara wa, ìjọba tiwọn, ìjọba tiyín, tó bá ti wá di pé ìjọba yóò ní fẹ́ rí bẹ́ẹ̀ mọ́, ẹ dákun, kí là ń sọ yìí? Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu nìyẹn. Àwa ń bẹ̀ wá kó bí ó má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kó má di pé àwọn ọmọ ilẹ̀ yìí jákèjádò àtàwọn èèyàn wa tí ń bẹ lókè òkun tó ń jọ máa Yorùbá ilẹ̀ yìí, ká má bàa ṣíjú padà sí àwọn ọ̀tá. Nítorí eléyìí òun la ṣe jáde tí a ṣe ń bẹ̀bẹ̀ wípé kí ìjọba àti gbogbo àwọn ẹ̀dá tá à ń bẹ nílẹ̀ lókè òkun ká tẹ́tí sọ̀rọ̀ wa, ká lè jọ dáwọ́pọ̀, ká jọ ṣe é kó lè dánmọ́rán. Nípa di eléyìí, lẹ́ẹ̀kan sí i, akíkọ̀ọ́ commissioner of police, bẹ́ẹ̀ náà la kí gómìnà wa ní Lagos State, Gómìnà Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, àti gbogbo àwọn gómìnà wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, Ọ̀yọ́, Èkó, Oǹdó, Ògùn, Kogi, Kwara àti Ọ̀ṣun, gbogbo yín náà la kí o. Ẹ wá parapọ̀. Ọmọ Yorùbá kì í ṣojo o. Ọmọ Yorùbá, Ọ̀yọ́ náà ń bẹ nínú àwọn gómìnà tí a ti kí. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn lọ́balọ́ba náà. Ẹ jẹ́ ká padà nínú èmi jù ọ́, ìwọ òjù mí, èyí tí gbogbo wa ń ṣe káàkiri. Ọba alágbájá, ẹ tẹríba fún ọba làkàṣègbè. Ká dọ̀bálẹ̀ fárẹ̀rẹ̀ kò mọ̀ sọ pé ká má ga. Kí la fẹ́ gbà ń bẹ̀? Ẹ rántí ogun Èkìtì parapọ̀, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ o. Èyí tó ń bọ̀ yìí, tí a bá tètè panupọ̀ ká parapọ̀, kí ẹ̀yin bàbá wa náà kẹ́ ẹ gba ẹ̀bẹ̀, kẹ́ ẹ gba ẹ̀bẹ̀ wa, ká bá àwọn agbésùmọ̀mí yìí sọ̀rọ̀ kí wọ́n ṣe agbẹjẹmọ́wọ́. Tí ó bá di wípé a bá kan ògiri, tá a kan ògiri, tá a yíjú padà, yóò fẹ́ lágbára díẹ̀ o. Nípa di eléyìí, a kí gbogbo àwa tá a jáde wá, tá a jẹ́ ọmọ Ìfẹ́lódùn jákèjádò gbogbo ibi tí oníkálukú wa ti jáde. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́ o. Ilé wa, ọ̀nà wa kò ní dàrú. Bá a ti ṣe fi lélẹ̀ ní ti dáadáa, gbogbo náà lápàdà sílé láyọ̀ àti àlàáfíà. Àwa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i wípé ọmọ akínní wa kú fọmọnìyàn ṣe, ọmọ akin tí kì í ṣojo. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo náà lájọ délẹ̀ lérí. A sì mọ̀ wípé bàbá wa President Bola Ahmed Tinubu, wọ́n ti gbọ́ ń tà ń wí báyìí báyìí, ó ti kàn wọ́n lára tó bá wọn kí wọ́n wà round. Àwọn náà sì gbọ́dọ̀ gbọ́ pé àwọn ọmọ mi nìyí, wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, mi ò gbọ́dọ̀ fìyà jẹ wọ́n. Nípa báyìí, a kí gbogbo wa o, àbálẹ́ láyọ̀ o. Lẹ́ẹ̀kan sí i, bàbá wa Májàsọ́lá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kì í ṣe ọ̀daràn o. Ẹ jọ̀wọ́, gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ mi ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin láṣẹláṣẹ, ẹ̀yin lọ́balọ́ba àti lóyè lóyè, à ń sọ fún yín pé ẹ gbà wá, ẹ bá wa tú bàbá wa sílẹ̀. Ẹ gbà wá, ẹ bá wa tú Májàsọ́lá sílẹ̀.
Àníkẹ́ bọ́ọ̀lù, àníkẹ́ sún.
Ẹ gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì wọn. Májàsọ́lá kì í ṣe ọ̀daràn. Ẹ gbé, ẹ bá wa gbẹ́sẹ̀ kúrò.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Mo kí gbogbo àwọn bàbá mi, gbogbo àwọn ìyá mi. Mo kí gbogbo àwọn àbúrò mi lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà. Ìbéèrè tó ń béèrè lọ́wọ́ ni pé kí ló dá pọ̀ tó yìí tá a kóra wa jọ báyìí. Ìdí ẹ̀ ni pé à ń sọ fún gbogbo Nàìjíríà, gbogbo West Africa, gbogbo Africa, gbogbo àgbáyé, the whole world, pé ibi tá a dé yìí góńgó ni o, pé a ti débi tẹ́ pé a ti kọ ògiri, pé àwọn tó ń gbésùmọ̀mí tó wá ń kọlu àwọn èèyàn wa nínú oko, nínú ilé, tó ń kó bọn, tó ń kó oríṣiríṣi dání, pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n pa Yorùbá lójoojúmọ́. Tí Yorùbá bá dá padà fún wọn, wọn ò akájú ẹ̀ fún wọn, wọn ò tó bẹ́ẹ̀. A lè ti ṣó àti fi hàn wọ́n ní gbogbo ìtàn àti àrọ́bá tá a bá pé kò sí èèyàn kankan, kò sí ẹ̀yà kankan tó lè gbéná wojú Yorùbá. Tó bá gbójú wojú Yorùbá, wọ́n máa tẹ́ ni. Eléyìí tó wà náà sí, wọ́n máa tẹ́ sí ni. Ṣùgbọ́n à ń sọ fún ìjọba Nàìjíríà pé eléyìí tá a dé yìí, ó yìí ṣe é túnṣe o, ó yìí ṣe é túnṣe o. Kán jọ kán bá wa tí gbogbo àwọn arábìnrin sẹ́yìn tọ́wọ́ wọn bá dẹ̀ ka àwa kájú ẹ̀, akájú ẹ̀, abá kájú ẹ̀.
Akájú ẹ̀.
Abá kájú ẹ̀.
Akájú ẹ̀.
Àlẹ́ wọn wọlé ni kọ́ fún wa láyè, kọ́ pẹ̀ tí ìjọba bá mọ̀ pé òkàwọ́ ẹ̀, kọ́ fún wa láyè káwọ́ bẹ̀ tì wọ́n. Ṣùgbọ́n bó ṣe wà yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àfẹ́ wàhálà o, àfẹ́ jọ̀gbọ́n lẹ̀ Yorùbá. Jẹ́jẹ́ là ń lọ ní tiwa, àtọ́yàn kankan, ṣùgbọ́n wọ́n ń tọ́ wa, wọ́n ń tọwọ́ bọ̀ wá lẹ́nu. Tó bá tọwọ́ bọ̀ wá lẹ́nu tó bá lọ, kí ló máa ṣẹlẹ̀?
A máa gé jẹ.
Ẹ jọ̀ọ́, kí ló máa ṣẹlẹ̀ sọ́wọ́ yẹn?
A máa gé jẹ.
A máa gé jẹ. Iye bẹ́ẹ̀ ìdí Tá a fi kó tá a fi wà bí nìyẹn ní Kwara State, ní Kogi State, ní Òkè Ògùn, ní Ọ̀yọ́ State. Wọ́n ń da àwọn èèyàn wa láàmú. Wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń gbé wọn ní sùmọ̀mí, wọ́n ń wọ oko, wọ́n ń lé àwọn àgbẹ̀ wa kúrò lóko, wọ́n ń lé àwọn èèyàn wa kúrò nílé wọn, nínú abúlé wọn. Abúlé ti tó 16 sí.
20, 24.
20, 20.
24, 24, 24.
Àti lọ́bẹ̀ yẹn ojoojúmọ́ ló ń tó ń gba ilé wa, tó ń gba ilé wa, tó ń yọ àwọn èèyàn wa lẹ́nu. Èyí ó ti tó gẹ́. Now, ladies and gentlemen,
Èkó náà ló máa represent.
I want to say this in English so that you all understand what I've said in Yoruba. Why are we gathered here today? We are all Yoruba people, all Whether they are Fulani, Hausa, Igbo, or whoever, we are the largest ethnic nation in Africa.
Yes, sir.
Yes, sir. Yes. Confirm.
We are the more we are to our land and causing mayhem that we are up to it. So that it does not
And gentlemen, I'm here this afternoon to address the press and all the media.
Olórí ọ̀dọ́ wa sọ̀rọ̀ o.
Olórí ọ̀dọ́.
I'm Prophet Ologunoluwa. I read this speech on behalf of all the Yoruba race, and I'm standing here this afternoon as representative of Yoruba in all the world.
Hello ma.
Ọmọ Oòduà, son and daughter, the friends and allies gathered here today.
Ẹ̀yà wa
I stand before you not just as one voice, but as representative of Yoruba land.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́
The brightest out of the future, we have come together, not out of the joy, but out of the deep pain, out of the burden that has been weighed heavy on our heads so far and so long.
Ẹ rà máa.
Our land, the land of Oduduwa, once celebrated for peace, dignity, and hospitality, is now under the siege. Across Nigeria, insecurity has grown into the monster from the north to the south, east to the west. We hear the daily report of killing, kidnapping, banditry, and the terrorism. But today, we speak mainly on our own land, Yoruba land, where our farmers can no longer farm without fear, where our travelers and kidnapping on highway, where ransom demand tears a family apart, and where the blood is spilled on the ancestral soul. There is not in the heritage of our father and the mother hand down to us. And our youth, we cannot stand by our watch our tomorrow destroyed today. The Yoruba are the people of the culture, of order and the courage. We are known for hospitality, but we are now coward. We are known for the patient, but we are not blind. We are known for respect, but we are not weak. How can we, the youth, sleep when our village are attacked? How can we dance when our mother fear going to the market? When our fathers fear tillings of the land? When our brothers and our sisters fear traveling to school? Insecurity has become the thieves of our peace, the destroyers of our progress, the robbers of our future. And let it be known today, we the Yoruba youth and the land, both home and diaspora, refuse to accept the immoral and the number we refuse to accept a Nigeria where Yoruba sons and daughters lives as a stranger on their own land. We demand Protection. We were government failed. We will rise to protect ourselves. We demand justice and where the system delay. We rise on our voice until justice served. What we are calling for to deceive the action, the Yoruba cannot remain silent while the blood of the innocent cries from the soil. We cannot fold our hands while the forests of Oyo, Ogun, Osun, Ekiti, Ondo, Kwara, Lagos, and parts of the Kogi are turned into the hidden place of the criminal. To the government, we say fulfill your constitutional duty, protect life and the property, secure our border, equip our security forces, and the root of the corruption in the reign. Stop treating Nigerian lives as mere statistics. To our people, especially the youth, we say unity is the greatest strength. We must come together, farmer, trader, students, and the workers, leaders and the communities to defend our land. Let us retrieve our community watch system, strengthen Amotekun and all the Agbekoya and the others to foster resistance at the grassroots level. We are Yoruba. We are the children of Oduduwa. We are the youth of the land. We are the future. We are the survivor world. Constitutions and the oppression, we will not bow to fear. We will not surrender our land to criminals. We are the Yoruba. We are the children of Oduduwa. We are the youth of this land. And we are the future. We are survivor world. Colonization and oppression will not bow to fear. And we will not be surrendered to our criminals. Today we march. Tomorrow we continue to speak. And until the security is no more, we will not rest. Peace is not a privilege, it is our right. And until Yoruba land is safe again, we the Yoruba people will not silent. We call on all our youth and all our leaders in Yoruba land, at home and all in diaspora, to arise and unite in the fight against the insecurity in our land. If we do not act now, prosperity will judge us harshly in the failing of the stand up and defend our heritage inheritance. We actually call all our brothers and our sisters in security force to render that as the privilege enjoying today. We end all the points and retire. And what land, nation will be waiting for, and then at the point, will it be the land that has been overrun by the Fulani terrorism, or will it be the prosperous nation that stand tall at the of the Africa race? To our leaders, the luxury will end soon, and what you are cowardly tolerated, you and your generation will also reap. The time to act now. Together we rise, together we defend, and together we win. Thank you, everybody. And we also, we use this opportunity to appeal to the government because we knew that the President Ahmed Bola Tinubu is in charge of everything in this country. We appeal to him to release the bank of account of the Chief Sunday Adeyemo Igboho and also to also list the wanted on his name. We know he can do it. He's our father. He can do it. And we also use this privilege to thank the Commissioner of Police being addressed us today and the way all the forces people attend to us. We proud of them. We say big thanks to the Commissioner of Police. And also, we let all the nations know, realize that we are not fighting anybody. We stand here for the peace, and we clamor our voice to the Nigerian and all the Nigerians, both home and diaspora, to know that we are the man of peace, integrity, Honor and potential, and we defend our name until we achieve all our goals. We thank you all. God bless you all. And we thank you as much as possible that Nigeria and all the Yorubas, we remain one forever. And we call on our leaders in Yoruba land to make sure that our land is safe and we are not going to surrender our land to become minority on our land. Thank you, everybody, and God bless you all.
Sọ́ni ká wá sọ̀rọ̀ ni. Sọ́ni ká sọ̀rọ̀ ni.
Ìfẹ́lódùn àṣeyọrí ọmọ Yorùbá, Ìfẹ́lódùn. Àkọ́kọ́, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ wa níbí báyìí lónìí.
Bá mi mú dání.
Mo dẹ̀ kí àwọn àgbàlagbà.